Excellency, the Executive Governor of Kwara State, the Chairman, Nigeria Governors Forum, and the Sardauna of Ilorin, Malam Abdulrahman Abdulrazaq, swore in chairman of 16 local government areas of Kwara State on Thursday, 23rd of September, 2024.
I will be faithful and bear true allegiance to the Federal Republic of Nigeria, and that I will serve, protect, and defend the Constitution of the Federal Republic of Nigeria. So help me God.
While swearing in the executive chairman of the 16 local government areas of Kwara State, the governor urged all of them to go to their various local government areas and make sure that all sectors of their communities are touched and great achievements are recorded.
My profound congratulations to all of you. I also congratulate your family, our party leaders and members, community stakeholders, and everyone who supported your journey to this day. I ask God to lead you aright. Please be prudent with your power. Work with everyone in your community. Set realistic goals for yourselves. Be conscious of your legacies. Be fair to everyone and to yourselves. Attend to the needs of the people and be open to positive engagement across board. As the economy undergoes reforms, this has brought some inconveniences to people. Please be sensitive to the realities of this time. Don't indulge yourself while people struggle for basic needs. As local government areas and first layer of government, be creative, explore areas of cooperation, and complement yourself for bigger accomplishments. Importantly, please prove to the people that you truly deserve the esteemed office you occupy. I wish you all the best, ladies and gentlemen. Thank you.
Honorable Awelewa Olawale Gabriel took the oath of office as the executive chairman of Ekiti Local Government Area of Kwara State. He inherited not just a title, but a trust, the hopes and aspirations of the people of Ekiti Local Government. The challenges were many, the expectations were high, and the clock started ticking immediately.
I have to give glory to Almighty God, giving me the opportunity to become a county chairman of Ekiti Local Government. Our election was on 21 September 2024. I'm sworn in on 23rd September 2024. When I came here as executive chairman, the first day I resumed in the office, I was very, very happy, overwhelming, the way the people of Ekiti local government and staff welcoming to this office. Immediately I came in, 2004 to 204 to 207, I'm among of the councillor in this local government, representing Open Ward. When I serve as a councillor, I try my best, but I pray to God Almighty that if I can have another opportunity to serve, to have another opportunity to serve my people again, I will serve them very, very well. But thank God, I'm now executive chairman of Ekiti local government.
Ekiti Local Government Area is in Kwara South and has 10 wards.
The moment I came here, I have to visit all the wards in the Ekiti local government. We have 10 wards. We have Koro ward, Eruku ward, Isapa ward, Obole ward, Open ward, Okopetan ward, Obayegunle ward 1 and 2, Osi ward 1 and 2, to know their problem.
What can one man, one administration achieve in just 1 year? Can a narrative deeply entrenched truly be changed? Now, this is the story of that 1 year, a story of relentless vision and tangible actions, a journey through transformed classrooms, revitalized healthcare, Renewed infrastructure, fortified security, and a rekindled sense of welfare for every citizen of Ekiti Local Government Area. From promise to progress, this is a story of a new dawn for Ekiti Local Government Area. Within a very short period of 11 months, Ekiti Local Government Area has experienced tremendous change, ranging from road constructions to borehole constructions, water reticulations, renovation of healthcare centers, bridges, culverts, drainages, classroom renovations, perimeter fencing, and lots more. At Osi Ward 2, Chief Adebayo Oladele James, the Olori Awo of Osiland, said for the past 4 years, there have not been water in that community. He said he was very happy that the chairman of Ekiti Local Government Area was repairing boreholes, and this is a very laudable achievement so far in that community. He has this to say.
Inú mi dùn nígbà tí wọ́n gbé kíní borehole yìí wá síbí fún àǹfààní àdúgbò wa ní Agbo Òkè Ọgbà compound ńlá wa wà yìí. So àwọn ọmọ kéékèèké àti oríṣiríṣi èèyàn wọ́n ń wá, kódà torí ẹ̀ gan kànga la padà bẹ́ sí ilé ẹnì kọ̀ọ̀kan, nítorí ìgbà tí àwọn ọmọ kéékèèké ti ń wá tó bàjẹ́ látọwọ́ wọn. A lè sọ pé káwọn ọmọ kéékèèké ó má pọnmi torí àwọn náà lọ́jọ́ ọ̀la wa, ọmọdé ní dàgbà lọ́la. So ti ń tó bí ọdún 4 báyìí, so tí wọ́n ti ṣe, wọ́n dẹ̀ ti bàjẹ́ láti bí kò tiẹ̀ pọ́dún kan síra wọn, bí oṣù 6 síra wọn láti bí ọdún 4. Inú wa ò bá dùn gan o, nítorí kíni ní àdúgbò wa níbí ní Agbo Òkè Ọgbà níbí, ibòmíì là ń lọ, báwọn ọmọ wa ti lọ ń pọnmi, wọ́n rú pélé rọ́bà lórí tí wọ́n lọ pọnmi wá. Àánú ọmọ mi tiẹ̀ ń ṣe mí tómi bá ń dà sí wọn lára. Ó ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ fún chairman Èkìtì Local Government fún ìrànlọ́wọ́ àti vice wọn, PA wọn àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ pọ̀, secretary wọn lọ́pọ̀lọpọ̀ fún àtìlẹ́yìn tí wọ́n ń ṣe ní ìlú Òsì lápapọ̀ àti iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe nígbà tí wọ́n ti wà ní Èkìtì Local Government chairman. So àǹfààní yẹn ló tún kan àwa náà ní Agbo Òkè Ọgbà báyìí. So Ọlọ́run ní padà lẹ́yìn wọn, ó máa tẹ̀síwájú ni, ọkàn wọn ó balẹ̀ o, wọn á pẹ́ lórí oyè wọn.
At Idoji, in Osi Local Government Area, Mrs. Fumilayo Owolabi thanked the executive chairman for giving them a motorized borehole because water has been a thing of the past in that community for so many years. She was happy and she appreciated the chairman for this laudable initiative.
Inú gbogbo àdúgbò dùn nígbà tá a rí borehole yìí, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó la fi ń pọnmi ládùúgbò, ibi tá a ti ń pọnmi jìnnà, ṣùgbọ́n ìgbà tán gbé borehole yìí wá, inú gbogbo àdúgbò dùn, àtọmọdé àtàgbà gbogbo wa inú wa dùn. A sì dúpẹ́ lọ́wọ́ Èkìtì Local Government ní ọwọ́ chairman tó ṣètò borehole yìí sádùúgbò wa, kí Ọlọ́run jẹ́ kán pẹ́ fún wa.
Mrs. Abosede Daniel, who stays around Odoabe Road, said the road has been dormant for over 7 years. She commended the executive chairman of Ekiti Local Government for doing the culvert that leads to Share Opin, the bridge that leads to Odoabe, and of course, the road from Odoabe to Igbogo Road. She said this was a very wonderful development for the people of Odoabe to Igbogo Road.
A dúpẹ́ lọ́wọ́ chairman, ó bá wa tú títì wa ṣe, ó dẹ̀ ṣe ẹni tó gbé fún ó ṣe bá wa ṣe dáadáa. Gbogbo kòtò tó wà lójú ọ̀nà wọ́n bá wa di, wọ́n ru gíráàsì sí, wọ́n dẹ̀ di gbogbo ẹ̀, wọ́n level ẹ̀ dáadáa. A dúpẹ́, iṣẹ́ rẹ̀ ò ní dàrú, iṣẹ́ ìjọba náà ò ní dàrú. Gádà yẹn, mọ́tò ti já gádà yẹn sódò láàárín tí mọ́tò ò lè gbabẹ̀ mọ́. Wọ́n wá ń gba gbogbo ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ yẹn là ń fọgbọ́n rìn. Ẹlẹ́sẹ̀ àti ọlọ́kadà nìkan ló lè kọjá. Mọ́tò ti ń kọjá dáadáa, àtẹlẹsẹ̀ ni àti onímọ́tò ní gbogbo wa la ti ń kọjá báyìí. Ó jáde sí ọ̀nà Sàrè Ìkẹrin nǹkan kan, wọ́n bá ti jáde sí títì lọ́hùn, yóò wá lọ sọ́nà Ìsàrè. Wọ́n tú ọ̀kan náà ṣe níwájú kékeré tó lọ sọ́nà Sàrè náà.
Alhaji Abdulsalam Abbas Arigbabuwo said the road has been very terrible, but when the chairman came up on board, he graded and advised the government to come and put asphalt on the road graded by the executive chairman of Ekiti Local Government Area.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Alága mi, alága rọrùn, torí pé wọ́n jẹ́ kójú kó tì wá, àwa tá a tiẹ̀ jẹ́ alátìlẹyìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ ohun táwọn èèyàn ń sọ fún wa ńgbà campaign ni pé ó bá ti débẹ̀ tán kò mọ̀ ní rántí yín, àmọ́ ńgbà tọ́lọ́run ṣe é tí wọ́n débẹ̀ tán, gbogbo àwọn tí wọ́n ti wí nígbà náà lọ́hùn náà wá padà ń bá wa pé à ó dàbí pé ń ṣẹ̀gbẹ́ yín báyìí. Mo kọ́kọ́ dúpẹ́ yìí lọ́wọ́ wọn náà tí wọ́n jẹ́ ọmọ inú ọgbà tí wọn ò sí iṣu yọ. Kó tó di wípé wọ́n grade ọ̀nà yẹn, ọ̀nà yẹn kò dáa rárá, kò is nothing to talk about. Àmọ́ nígbà tó ti di pé alága wa bá wa grade ọ̀nà yẹn, gbogbo wa là ń lọ kọlọlẹ, kódà àwọn ọlọ́jà, àwọn oníkàtàkárà, ó ń ṣe déédéé. Àmọ́ mo tún fàsìkò yìí bẹ ìjọba gómìnà AbdulRahman AbdulRazaq kí wọ́n bá wa fi ọ̀dà kan fi gbé nídìí sókè níbí, ó ṣe dáadáa. À ń gbádùn ìjọba wa, kọ́lọ́hún kó jẹ́ ká máa gbádùn wọn sí i.
Awodo area in Osi Ward 1 is also part of the places that got the dividend of democracy by the executive chairman of Ekiti Local Government Area. A motorized borehole was sunk there, and Hajia Abdulhakeem Tawakalitu thanked the executive chairman for this initiative.
Lórí omi yìí, I really appreciate lọ́wọ́ chairman tó gbómi yìí fún wa, because ó difficult fún wa tẹ́lẹ̀, kànga là ń fà tẹ́lẹ̀, but now I really appreciate ládùúgbò, I really appreciate gan. Ọlọ́run bá wa ṣàlékún oore fún wọn, ibi táwọn ọkàn oore sí, ibi táwọn ọkàn oore sí, Ọlọ́run bá wa ṣàlékún oore fún wọn. I really appreciate wọn. Everybody náà ni ó ń jàǹfààní omi yẹn, kò sẹ́ni tí ò lè tán ibi tó wà, kò sí pé bóyá wọ́n ti ilẹ̀kùn bẹ̀ àbí kankan, no, ẹni tó bá ń lọ tó bá ń bọ̀, everybody náà ló lè tán, náà ló lè pa, ó sì wúlò fún gbogbo wa ládùúgbò. I really appreciate gan.
St. Peter's Catholic Church Road, Epe Opin, in Opin Ward, also got the dividends of democracy. The road was graded, there was construction of drainage, and of course the construction of a bridge. Imam Mustafa Bashir, the chief imam of Epe Opin, and Mr. Deleke Phillips said over 25 years, it's been 25 years of unmotorable road. They thanked the executive chairman of Ekiti Local Government for this beautiful work done on the road at Epe Opin.
Àkọ́kọ́ náà, a dúpẹ́ fọ́lọ́run tọ́lọ́run ní kí ọjọ́ òní kó bá wa láyé tó sì sojú gbogbo wa. Ọ̀nà yìí a ti ní ìpèníjà lérí ẹ̀ ní almost be 25 years back, tó ṣe pé ní a ti ń rọ̀ ìjọba pé kán bá wa ṣe, kán bá wa ṣe, but a dúpẹ́ fọ́lọ́run tọ́lọ́run ní kí àsìkò Honourable wa Ọláwálé Awẹ́lẹ́wà tí wọ́n dé ní wọ́n ṣe ọ̀nà yìí. Léyìí tó ṣe pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tí erosion yìí ti bàjẹ́ ó lé ní 100. Kọ́nà àwọn tẹ́ bá wo ìsàlẹ̀ yín ní straight títì yìí, site ilé kéwú tá a fẹ́ ṣe ni, tó ṣe pé almost be 15 years láti gbìyànjú láti ṣe, but tí ó mì ní ò jẹ́ ká ṣe, òun ló fi dàsìkò yìí, òun ló fà á tó a fi ṣẹ̀ṣẹ̀ ń tẹ́ fi bá wa níbẹ̀, tá a fi lọ opportunity láti ní pé kẹ́ ẹ interview wa. Sọ̀rọ̀ ìgbà inú wa dẹ̀ dùn, inú ìlú náà dùn lápapọ̀ pé omi yẹn sẹ́pẹ́ díẹ̀ pẹ̀lú omi tí ń wá láti òkè yìí. Ẹ mọ̀ pé ìlú kan wà, community tó wà lókè wa, gbogbo erosion wọn ọ̀dọ̀ wa ń bì ní sàn sí. Bọ̀dá adé ń pariwo fúnjọba ń gbà yìí pé tó ọ̀pọ̀lọpọ̀ ilé làwọn èèyàn gan ti kókò níbẹ̀, kì í ṣe ti pé aburú kankan o, pẹ̀lú erosion ló fà táwọn èèyàn fi kó lọ sí another village, another house mi, so that but the problem tá à ń ní níbẹ̀ yẹ, omi ní ń fa problem táwọn èèyàn fi ń kókò ní àdúgbò. Ẹ bá wo ibí nísìn, tẹ bá wo ẹ̀gbẹ́ yìí, ẹ rí i pé ní ilé yẹn wà tó ṣe pé ó ti fẹ́ collapse, tó pé erosion yẹn náà ló fà tó fi di pé wà tó bá fi tó bí 5 years á náà ṣe ọ̀nà yìí nísìn, ilé yìí ó ti wó padà. Ní tó ń ṣẹlẹ̀ nìyẹn. But a dúpẹ́ fọlọ́, àdẹ̀kù dúpẹ́ fúnjọba Abdulrahman AbdulRazaq, Honourable Ọláwálé Awẹ́lẹ́wà, Ọlọ́run jọ̀ọ́ láṣeyọrí dáadáa. Gbogbo àwọn ètò tún kù níṣẹ́ dáadáa, Ọlọ́run ó bá ṣe. Tẹ̀lé tọ́lọ́run bá bá fún ṣe yóò ṣe wàhálà, kọ́lọ́run kó bá ṣe, kó fún ní okun àtagbára. Ọlọ́run sì bá fún ọ̀gá wa Abdulrahman AbdulRazaq náà, Ọlọ́run jẹ́ kẹ́mi rẹ̀ gùn, kó náà láṣeyọrí dáadáa.
Ọ̀nà tí a wà yìí, ó jẹ́ ọ̀nà tó ṣe pé ó máa ń dẹ́rù báyàn téèyàn bá ti fẹ́ tìkè, torí pé ó jẹ́ ọ̀nà tó bàjẹ́. Tí mọ́tò bá tiẹ̀ tún kọjá báyìí, ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ó tún padà sẹ́yìn kó tó di pé ó tún lọ mú látẹ̀yìn bó fẹ́ wá gùn. Gálọ̀pù ní títí dé ibi ṣọ́ọ̀ṣì tẹ̀ ń wò nísàlẹ̀ yẹn. Àmọ́ láti ìgbà tán ti ṣe yìí, inú gbogbo ará ìlú ló dùn tó ní Ẹ̀pẹ̀ Ọ̀pìn yìí. Inú wa dùn pẹ̀lú bí a ṣe ń rin ọ̀nà yìí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. A sì gbàdúrà fún ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ torí a rí ìrànlọ́wọ́ wọn púpọ̀ púpọ̀ ní àdúgbò yìí. Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ chairman local government yìí. Ọlọ́run ó mọ̀ ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run dẹ̀ mọ̀ fún wọn ṣe, Ọlọ́run ó tì wọ́n lẹ́yìn títí tí wọ́n fi parí ìjọba wọn. Chairman yìí, ó jẹ́ chairman tá a tún fẹ́ lè sọ pé àti ìnirú rẹ̀ ládùúgbò yìí lẹ́nu ìgbà tí mo ti gbọ́njú.
Mr. Ajayi Olakunle Sunday Apampa, Mrs. Lucia Ariyo, High Chief Abiodun Julius, Haji Aminat Adebayo also commended the executive chairman of Ekiti Local Government Area of Kwara State for the Epe Opin till Ono Otun Road, the grading and the construction of the road.
Orúkọ mi ni Àjàyí Ọlákúnlé Sunday láti ìlú Ẹ̀pẹ̀ Ọ̀pìn. Inú wa dùn fún bọ́ọ̀ tí alága wa gbẹ́ fún wa láti ìbílẹ̀ Èkìtì Local Government. Wọ́n ti ń ṣe lọ́wọ́, díẹ̀ ló kù kan parí ẹ̀. Ẹnu kankan gbé tank sí lórí, kán dẹ̀ connect, kó bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ó ti pẹ́ tí ìyà omi ti ń jẹ wá ládùúgbò yìí, ṣùgbọ́n inú wa dùn nígbà tí wọ́n dé láti wá gbẹ́ omi fún wa. Bọ́n ṣe ń gbẹ́ kirikiri náà nìyẹn. So àwa náà dẹ̀ nírètí pé àsìkò tiwa náà yóò dé o. Gbàtán dé, inú wa dùn. So iṣẹ́ yẹn dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́, díẹ̀ ló kù kó parí, ká bẹ̀rẹ̀ sí lílo ẹ̀ kí ìyà omi tó ti ń jẹ wá látẹ̀yìn wá kó dópin, nítorí odò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ti lọ máa ń pọn omi. Ọ̀pọ̀ ìgbà dẹ̀ ní àwọn kànga tó wà lára àwọn kànga kéékèèké tí wọ́n gbẹ́ tẹ́lẹ̀, tó bá ti dìgbà gbẹlẹ̀, omi ẹ̀ máa ń gbẹ. Ṣùgbọ́n eléyìí tá a rí bọ̀ wí, inú wa dùn. A dẹ̀ gbàdúrà fún wọn pé lórúkọ Jésù, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á fún wọn láṣeyọrí. Ọgbọ́n tí wọ́n fi ń tulẹ̀ ìjọba ìbílẹ̀ Èkìtì, Ọlọ́run á tẹ̀síwájú pẹ̀lú wọn. A gbàdúrà fún wọn àti gbogbo àwọn ìsọ̀gbé wọn, gbogbo àwọn alábàáṣiṣẹ́ pọ̀ wọn pé Ọlọ́run á wà pẹ̀lú wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Gómìnà Abdulrahman Abdulrazak, fún iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe ní Kwara State, pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Èkìtì, kókó tó kàn wá ní ìlú Ẹ̀pẹ̀ Ọ̀pìn. Ọlọ́run á máa tẹ̀ wọ́n síwájú. A dúpẹ́ lọ́wọ́ wọn.
Tí ìyà títì ti jẹ wá, ó ti tó 50 years, 50 tá a tiẹ̀ rí ibì kankan dé. Àmọ́ ní tán tí chairman dórí ẹ̀ nísìn, ó bá a la títì, tínú wa sì dùn. Ó dé Ọwọ́ Àtún, Ọwọ́ Àtún, Ìsàrè, Àárẹ̀ Ọjà, Ìkẹrin, bó ṣe lọ́nu tán bá wa là wọ́n sì ṣe gádà. Wọn tiẹ̀ lè gbà láti bíi 30, 50 years sí tá a wà, wọn lè gbà rárá. Àmọ́ tí chairman wa débẹ̀ ló ṣe gbogbo ẹ̀ dé ìlú tó wà ní iwájú wa lọ́hùn. Ó ṣe dé Ọwọ́ Àtún, Àárẹ̀ Ọjà, Ìkẹrin, bó ṣe ṣe nu. Ìgbà tán là á, inú àwọn Ọwọ́ Àtún dùn, inú àwọn ará Àárẹ̀ dùn, inú àwọn Ìsàrè dùn. Kódà wa tó wà lẹ́pẹ̀, àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin, inú wa dùn torí gbogbo bí tó ń bá wa ṣe báyìí, inú wa tiẹ̀ dùn ni. Àdúrà náà sì fi ràn lọ́wọ́ torí kò sí ẹni tó jẹ tó dérí chairman tó ṣe fún wa, kò sí, kò tí ì sí ẹni tó ṣe fún wa.
Èmi ni High Chief Olúòkè Abiodun Julius, ìlú Ẹ̀pẹ̀ Ọ̀pìn, tó jẹ́ igbákẹta ọba Ẹ̀pẹ̀ Ọ̀pìn. Ṣe a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹni rere tọ́lọ́run yàn fún wa gẹ́gẹ́ bí chairman Èkìtì Local Government lákòókò yìí. Torí ojú ọ̀nà ti wà níbi more than 3 decades tí ó ti rí pé ẹnu bíi ṣé ibi Dennis Hotel yẹn lálẹ́ rìn mọ́. Èyí tó kù sí ẹ̀yìn, màsíìnì nìkan ló ń kọjá bẹ̀, kò gba mọ́tò. So àwọn odò kan wà nísàlẹ̀ lọ́hùn tí ta máa ń ré kọjá ká tó kọjá lọ sí ìlú kejì tó wà lókè wa tó ń pè ní Ọwá Àtún. Tá a bá fẹ́ lọ lásìkò òjò, tójò bá tóbi, ó máa ń gbé èèyàn tí a gbé èèyàn ṣubú. Àgbàlagbà míì, kódà ìyá kan kú níbẹ̀ nígbà tójò yẹn heavy gan tó gbé ìyá yẹn lọ́dún yẹn lọ́hùn. So torí wọ́n máa ṣe kinní ọ̀pẹ náà máa fi ṣe ojú ọ̀nà yẹn tẹ́ máa ré kọjá. Ẹni tí ò bá dẹ̀ lágbára á yí sínú omi yẹn. Àwọn tó yí ojú bá ń kọ́, wọ́n á yí sínú odò. So àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́rùn èyí tí ìjọba tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìjọba ti Ọláwálé Gabriel Awẹ́lẹ́wà ti APC tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó bẹjú wẹ̀yìn, ó wo pé ojú ọ̀nà yìí wúlò fún wa, fún àwọn tó ń lọ sí villages tó wà lẹ́yìn ọ̀nà ibẹ̀ yẹn, Ọwọ́ Àtún, Àárẹ̀, Ìkẹrin, láti lè lọ bẹ̀ ní ìrọ̀rùn, àti àwọn tó bá ń lọ sí oko láti kórè oko wá sí ìgboro. Tí tá a bá fẹ́ lọ oko ń sìn, màsíìnì kan náà gbé lọ, mọ́tò ò lè kọjá. Àwọn aládàá dúpẹ́ ń sìn, mọ́tò ti ń kọjá lọ sí Ọwọ́ Àtún, ó ti ń lọ sí Ìkẹrin láti bí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tún wá ṣe é tó yẹ pé kò sí pé bóyá tójò bá ń rọ̀ yóò ba ojú ọ̀nà jẹ́.
Wọ́n ti ṣe tí drainage wà lẹ́gbẹ̀gbẹ́ méjèèjì tó dé etí bíríìjì yẹn ní ọ̀hún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run aláàánú jùlọ yóò sì máa ràn lọ́wọ́. Ìjọba wọn kò ní forí sánpọ́n o. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa náà tó fún ní agbára láti máa ṣe àwọn iṣẹ́ takuntakun tó ń ṣe yìí. Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́, wọ́n máa tẹ̀síwájú nínú iṣẹ́ wọn. Lágbára Ọlọ́run, ipò tó tó jù yìí lọ, Ọlọ́run á fún wọn ṣe títí tí wọ́n fi parí tẹ́nà wọn, wọn ò ní rí ìkọsẹ̀. Lágbára Ọlọ́run, òkè òkè lọ́wọ́ wọn máa lọ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣé púpọ̀.
Orúkọ mi ni Mrs. Aminat Adébáyọ̀. A dúpẹ́ lọ́wọ́ chairman wa torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀nà yìí, ọ̀nà yìí difficult gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, débi pé gan àwọn customer mi gan máa ní ọ̀nà wa ni ò dáa táwọn ò fi gbé iṣẹ́ wá, tí wọ́n máa ń sọ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti ṣe ọ̀nà yìí dé ọwọ́ Atun, dé Àárẹ̀, Ìkẹrin, Àjùbà, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, Àárẹ̀ ọjà, gbogbo wọn nísìnyí wọ́n ń gbọ́jà wá síbí báyìí gan. Ọjà wa lẹ́pẹ̀ ń bí gan ó ti develop dáadáa pẹ̀lú ọ̀nà yìí. Ọ̀nà yìí náà ni wọ́n ń gbà lọ, ọ̀nà yìí náà ni wọ́n ń gbà bọ̀. A dúpẹ́ lọ́wọ́ chairman wa o. Lágbára Ọlọ́run, wọ́n ó tún ṣe lẹ́ẹ̀kejì, wọ́n ó tún ṣe lẹ́ẹ̀kejì pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n sì tún dé ipò gíga tó tún ju ti chairman lọ. Ọlọ́run bá wa mọ̀ ràn wọ́n lọ́wọ́, ilé àtọ̀nà wọn náà ò ní dàrú. A kí wọn gan-an ni.
At Eruku Ward, ladies and gentlemen, a motorized borehole was also given to them at Odo-Otun, Eruku. Mrs. Deborah Ogungbemi also has this to say.
A ní ìṣòro lọ́pọ̀lọpọ̀ nípa ti omi. Kò síbi tá à ní tọrọ omi dé. A lọ sí odò ló máa lọ sí gbogbo Eruku ká tó rómi. Tó pa dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín torí pé bẹ́ẹ̀ ṣe gbé omi náà wá dùn lọ́pọ̀lọpọ̀, wọn wá sì balẹ̀. A mọ̀ pé omi fún àǹfààní gbogbo wa náà ni. Àwọn tó ti ń pọnmi nísìnyí wọ́n ṣàdúrà fún yín, a sì mọ̀ pé ẹ̀ ní ṣìṣe lágbára Ọlọ́run. Iṣẹ́ yín ó máa tẹ̀síwájú, ọ̀nà yín ò ní dàrú. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ lọ́wọ́ alága tó ṣòro irú eléyìí kàn wá. Àwọn ọmọ aṣoríire, iṣẹ́ wọn ò ní bàjẹ́, wọn sì ní dààmú, wọn ní ṣìṣe, wọn sì ní sírìn, wọn ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. A dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀.
Another motorized borehole was produced for Eruku Mayegun area. Moving to Koro Town in Koro Ward of Ekiti Local Government Area of Kwara State, Mr. Roland Abayomi Abejide thanked the executive chairman for the motorized borehole that came with a generator.
Ìṣòro tá à ń kojú pọ̀, tó bá ti di gba ẹ̀rùn, a ní kànga tá a máa ń lò, àbọ̀ kànga ọmọ yẹn máa ń gbẹ. Tó bá ti di gba ẹ̀rùn, a máa ń lọ bí síbi táàpù bí kíní omi bọ́ báyìí wọ̀tà lọ́hùn lọ́hùn níbẹ̀ ibi tẹ́ ti yà níbi kíní yẹn bẹ́ẹ̀ láti lọ máa ń pọnmi. Ìgbà míì á lọ sódò, odò yẹn wà níbi ó tó tó bí 2 kilometre irú bẹ́ẹ̀. Ibi tá à ń wí nísìnyí, ó tún tó kìlómítà 1 sí ọ̀dọ̀ wa yìí. Àwọn kan tó ń wà nísàlẹ̀ ó tó bí ó fẹ́ tó 2 kilometre sí wọn, ibẹ̀ láti máa ń lọ pọnmi. A dúpẹ́ lọ́wọ́ ìjọba Èkìtì local government, a sì dúpẹ́ lọ́wọ́ Honourable Awẹ́lẹ́wà Ọláwálé, torí omi nísìnyí tá a ti ń struggle fún, tá a ti ń yọ àwọn èèyàn wa lẹ́nu, tá a sì ń yọ wọ́n lẹ́nu ní local government àti gbogbo ibi tí wọ́n ti ń ṣe, ó ti tó bí ọdún 4. So Ọlọ́run sì wá ṣe àkókò gbà tó dé náà lọ́lọ́run ló lómi débí tí wàá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi. A gbé generator wá, generator yẹn náà ní bí wọ́n gbé fún wa tá a fi ń pọ́ǹpù ẹ̀.
The construction of Anugbe Bridge was commended by Alhaji Adebayo Sikiru and Elder Olatunde Afolayan. At Isolokun as well, a motorized borehole is under construction. This made the people of the community very happy. One of the community people, Mrs. Felicia Afolabi, commended the executive chairman for this.
Orúkọ tèmi ni Alhaji Adébáyọ̀ Síkírù Láì láti ìlú Ẹ̀pẹ́. A wà ní ibi gádà Anigba ní ìlú Ẹ̀pẹ́ tí ó jáde sí Ọwọ́ Atún, Àárè, Ìkẹrin, Àjùbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn ìlú tó wà ní ẹ̀yìn bí. Inú wa dùn púpọ̀ fún oore bàtàbàtà lórí ọ̀rọ̀ gádà yìí, nítorí pé kó tó di pé wọ́n wá bá wa ṣe gádà yìí, a rí pé ọ̀pọ̀ ìpèníjà la ní. Tójò bá ti dé, a ní lè loko mọ́, a ní àwọn community tó wà lókè wọn ò ní lè sọdá sí ìlú wọn. So a máa ń gbìyànjú láti gé igi ọ̀pẹ láti fi ṣe afá láti kọjá sí ìlú tàbí kọjá sí oko láti dáko. A máa dúpẹ́ pé àwọn ìjọba tí wọ́n rántí wa láti abẹ́ aláṣẹ wa, Malam Abdulrahman Abdulrasaq tí wọ́n jẹ́ gómìnà Kwara, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà la sì dúpẹ́ ní lọ́wọ́ alága wa ní ìjọba ìbílẹ̀ Èkìtì, Ọ̀nàrẹ́bù Ọláwálé Awẹ́lẹ́wà, kí Ọlọ́run ọba kó bá tẹ̀ wọ́n síwájú. A dúpẹ́ púpọ̀, gbogbo ìlú dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé àti ẹ̀ mọ̀ pé yóò lè ṣeé ṣe bí wọ́n ṣe ṣe. A dúpẹ́ púpọ̀. Ìjọba APC, Ọlọ́run ní jó bàjẹ́, yóò máa tẹ̀síwájú lágbára Ọlọ́run. A dúpẹ́ púpọ̀ fún ìjọba tí wọ́n rántí wa nílùú Ẹ̀pẹ́ Ọ̀pìn àti gbogbo agbègbè rẹ̀, Ọwọ́ Atún ni, Àárè ni, Ìkẹrin ni, Àjùbà ni, tó fi dé Ìsàrè Ọ̀pìn, tó fi dé Ìsọlọ̀, gbogbo bẹ̀ kò síbi tí ọ̀nà yóò já sí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba Abdulrahman Abdulrasaq, a sì dúpẹ́ lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀ Èkìtì, Ọ̀nàrẹ́bù Awẹ́lẹ́wà Ọláwálé. Ọlọ́run bàbá àgbàdúrà wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Awẹ́lẹ́wà. Ó ṣe ọmọ gidi, ó sì tíráì fún wa. Ìdojúkọ tá à ń rí tẹ́lẹ̀ ni pé ẹsẹ̀ kan afárá kan là ń gbà tẹ́lẹ̀, ọ̀pẹ náà gé sí lórí. Ọlọ́run sì ṣe ó sọ di express. A máa dúpẹ́ lọ́wọ́ Awẹ́lẹ́wà Ọláwálé o, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbogbo wa báyìí nísìnyí APC la tún ń lọ nígbà míì lágbára Ọlọ́run. Ìyàtọ̀ ti bá dáadáa láti Ìsàrè ní Ìkẹrin ní Ọwọ́ Atún ní wọ́n ń kó ọjà wá sí ọjà Ẹ̀pẹ̀ tá à ń rí tà. So ìrìn yá wọn gerege láti máa wá dáadáa. Kódà mò ń dá wọn dúró níbi tẹ́ mọ́tò àti mọ́ṣíìnì ń sáré dé pé tọ̀ ẹ máa rọra, ẹ máa rọra. Ọ̀nà ti yọ̀ kùlùlù, ó ti di express. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Abdulrahman.
Omi wọn wa, a dúpẹ́ lọ́wọ́ ìjọba tuntun yìí tán tún wá gbẹ́ omi fún wa. A dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Wọ́n ṣe é gan-an, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Ìjọba wọn ó mọ̀ tẹ̀síwájú. Wọn ò ní rélé ní wọn ní rálátakò. A ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn gidigidigidi, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́. N tó tún ṣẹlẹ̀ náà, ń rere náà ni wọ́n tún gbé fún wa. Ọlọ́run mọ̀ ràn wọ́n lọ́wọ́, wọn ò ní ṣiṣẹ́ ṣe.
Renovations of primary school. One of such schools that got renovated is Okesa LGEA Primary School, Okesa. Mr. Raphael also thanked the executive chairman of Ekiti Local Government Area.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. School yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn ọmọ ibi tí àwọn ọmọ kan wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó gbà wọn, so àwọn ọmọ yẹn sì pọ̀, so school yẹn ẹ̀rí yẹn kéré. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ chairman wa local government Èkìtì, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀, lọ́wọ́ Awẹ́lẹ́wà, a dúpẹ́ gidigidi. Ìlú Òkèṣà, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi, torí school yẹn ó worse tẹ́lẹ̀, kò dáa rárá, kò dáa rárá. Bí táwọn ọmọ wà, wọ́n kàn gbéra wọn lé tán, kàn fún mọ́ra wọn ni kó tó di pé wá kọ́ ilé fún wa.
Honorable Fatoyinbo Olajide Michael has this to say about the renovation of the Corpus Lodge at Isapa.
Building tí ẹ̀ ń wò lẹ́yìn, community hall ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí àwọn bàbá wa tí wọ́n fi làágùn ojú wọn kọ́. Ó dẹ̀ comprise ìlú méjì, Ìsàpà àti Òkèṣà, but the same ward ni wá. But bí 5-6 years ago, kò ṣeé lò mọ́ kó tó wá di pé federal government kọ́ new hall fún ìlú. So ìgbà tí a dẹ̀ ríbi tí a máa ń kó àwọn teacher, àwọn corpers wá sí, ìgbà tí Honourable Awẹ́lẹ́wà dé, àwa lọ bẹ̀ wọ́n pé tí wọ́n bá lè bá wa ṣe, ká divide ẹ̀ síbi 10 to 12 rooms so that a lè fi ṣe corpers and teachers lodge. So to God be the glory. Kò ju bí oṣù mélòó kan lọ tí Honourable Awẹ́lẹ́wà dé, tí wọ́n dẹ̀ bójú wo ẹ̀bẹ̀ wa. Fídíò náà lẹ́ ń wò yìí àti wọnú ẹ̀ tẹ́ ẹ̀dẹ̀ ti rí, tí wọ́n dẹ̀ bá pín sí 12 rooms. Wọ́n dẹ̀ ti equip ẹ̀, bed wà ńbẹ̀, chair wà ńbẹ̀, fan wà ńbẹ̀, everything wà ńbẹ̀. Wọ́n yọ kitchen sí, wọ́n yọ toilet mẹ́rin sínú ẹ̀ tí ẹ lè rí. So eléyìí jẹ́ ohun tó yà wá lẹ́nu because ìlú yóò ṣẹ̀ṣẹ̀ wà lénìí, a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa rí chairman ní local government wa, but òótọ́ tó wà ńbẹ̀ ni pé àríru eléyìí rí. So a dúpẹ́ lọ́wọ́ Honourable Ọláwálé Awẹ́lẹ́wà and pàápàá jùlọ Governor Abdulrahman Abdulrazaq, because a mọ̀ pé tọ́gà bá ti dá lókè, dandan ọmọọṣẹ́ náà ní láti dá.
Two blocks of classroom was renovated by the chairman of Ekiti Local Government Area at the Anglican Comprehensive High School, Okeopin. Prince Fagbemi Oluwafemi Christopher, the VC Academics, has this to say.
A dúpẹ́ lọ́wọ́ chairman Èkìtì Local Government, Kwara State, fún two classroom tí wọ́n bá wa renovate àti ọ́fíìsì ẹ̀ ó jẹ́ méjì nínú ẹ̀ náà ni ọ́fíìsì yẹn jẹ́. Kò sí àti iléèwé tó wà tẹ́lẹ̀, ó worst gan to extent pé classroom méjèèjì yìí gbogbo ẹ̀ tí ó ti sí, kò sí pákó kan lórí ẹ̀ mọ́, àti páànù, kò sí anything, ẹ̀kún window gbogbo ẹ̀ ti já to extent pé igi gan wù nínú classroom yìí. Tí ó gbà tí wọ́n dé tí wọ́n àṣẹ̀ṣẹ̀ àwọn ẹ̀sọ́ bá wa gé igi yẹn nínú ẹ̀, wọ́n gé igi yẹn ni kó tó di pé wọ́n tún wọ́n kó tó build àwọn ilé yẹn, to extent pé wọ́n tẹ̀ tún rí ìṣẹ̀sókè gàá rí pé level tó wà tẹ́lẹ̀ ó low gan, ó wálẹ̀. Wọ́n wà tó bá gbé sí òkè ẹ̀, wọ́n tó bá mọ ilé yẹn tó bá ṣètò the taste, torí àwọn gbogbo classroom tó wà nílé ìwé yìí òun ni one of the is now the best classroom in the school. But a dúpẹ́ lọ́wọ́ chairman wa, Honourable Wálé Awẹ́lẹ́wà, a dúpẹ́ lọ́wọ́ fún èyí tí wọ́n ṣe fún wa yìí. Àdúrà mi ni pé wọ́n á máa tẹ̀síwájú, èyí tó tún jù báyìí lọ, ipò tó jù báyìí lọ, Ọlọ́run á fi fún wọn ní orúkọ Ọlọ́run ọba.
Also at Okeopin, the health center was also fenced. A perimeter fencing was done there, and of course, the people of that community thanked the executive chairman of Ekiti Local Government Area. The chairman of Ekiti Local Government Area of Kwara State, Honorable Awelewa Gabriel Olawale, said so many things about the wonderful works and the wonderful things and the project that he has carried out since his inception as the chairman of Ekiti Local Government Area.
I have to thank our executive governor, Kwara State, Malam AbdulRahman AbdulRazaq, for giving us opportunity to perform. Because he had a meeting with us immediately we finished the swearing. He said, as we are going to different our local government, must go and perform well and must do a quality job. Not the one that we start before we finish, it will not be able to be using for the people again. And any project that we know that we cannot finish, we must not embark on that project. Which all the projects I'm doing in Ekiti local government, there's no one that I did that I'm not finishing. On maybe the only one that we have not finished, ongoing project that they are doing now. Koro, their councillor bring what they need, what they want to put inside the budget. Because we must not do things outside the budget. Because the budget has not, we have not, they have not passed the budget, but they will put that kind of things inside the budget. We cannot be waiting for budget. We cannot store money in anywhere. We have to spend the money that we are collecting for people to know that we are assisting. And for people to know that APC, they are ready to perform and want to perform. When you see our president, President Tinubu, see the way he's doing the federal level. When you go to Kwara today, you see what AbdulRahman has turned Kwara State to. And I want to follow the step of AbdulRahman. I want to turn our local government to another thing by the grace of God. In Koro Ward, they said they need borehole. That's Boluwaduro area in Koro. I sink a Mortura borehole, and the borehole is using for them in Koro. So I'm talking to you now. To Eruku, we give them two borehole. The two boreholes, we have already finished the two boreholes in Eruku. Immediately we came in, we have challenge of security. And that challenge of security is everywhere in Nigeria. But in Ekiti local government here, even we have two districts. We have Osi district, we have Obo, Eruku, Koro district. To move from Osi district to Eruku, Obo Eruku district is very, very difficult. You will see our people, you will see our young people, you will see our local hunter. But the minute I came in, I called the vigilante. The vigilante, they are collecting 15,000 naira as a salary. 15,000 naira as a salary. People that we were asked to secure us, face the bandit. Even many of them have killed many of our vigilante.
During the challenge of kidnapping our people. You see, this kidnapping occurred in two places in our Ekiti local government. As we are going to Obo-Ayegunle, the motor that are passing through that place to Abuja, to Kabba, all these things because of the bad road, they kidnap many people there. From this place, they kidnap, they kill them. But immediately I called them. We had a meeting with them. I increased their salary to 40,000. Immediately I came in. After that one, I let them realize that anybody that is not ready to work with me, they have to leave. I always go around to monitor them. The moment I monitor you, the first day we allocate, we have commander that are in charge of our security in local government. We allocate points for them. I personally, I will carry my motor, security motor, with some of the vigilante attached to the local government to visit the point where they're supposed to be, to stay. The moment I cannot meet you and don't have genuine reason for not coming to work, I have to terminate your appointment. I have to give it to another person that is ready to work with us. Because life of our people is very, very important to me. They have killed many of our people in Ekiti. In another state, people are coming from Lokoja, people are coming from Kabba, people are coming from Ilorin, people are coming from Lagos, go directly to this area. They will kidnap them, they will kill them, collecting the ransom. But I have to thank God, issue of kidnapping, it has reduced to low level in Ekiti local government. I'm talking to you now. With that, let me go along with the project, talk about Eruku and Koro in Isapa. My speaker.
Okay, I'm good.
Good morning, sir.
Good morning.
Can we meet you? Can you just do an introduction of yourself?
My name is Honorable Awolewa Olawale, Executive Chairman, Ekiti Local Government.
Honorable Awelewa Lawale Gabriel, Chairman, Ekiti Local Government Area. We want to first congratulate you coming on board as the Executive Chairman, Ekiti Local Government Area. Sir, it's almost a year that you've been sworn in as Executive Chairman, and we need to know most of the things or some of the things that you've done for this local government area.
Thank you. I have to give glory to Almighty God, give me the opportunity to become a county chairman of Ekiti local government. Our election was on 21 September 2024. I'm sworn in on 23rd September. The first day I resumed in the office, I was very, very happy, overwhelming, the way the people of Ekiti local government and staff welcoming to this office. Immediately, I came in 4 to 20, 204 to 207. I'm among of the councillor in this local government representing Open World. When I serve as a councillor, I try my best, but I pray to God Almighty that if I can have another opportunity to serve, to have another opportunity to serve my people again, I will serve them very, very well. But thank God, I'm now executive chairman of the local government. The moment I came here, I have to visit all the wards in the Ekiti local government. We have 10 wards. We have Koro ward, Eruku ward, Isapa ward, Obole ward, Open ward, Okopetan ward, Obayegunle ward 1 and 2, Osi ward 1 and 2. To know their problem, to know what they need, including my councillors. We representing each ward in the Ekiti local government. We gather ourselves together, debate how can we assist our people, what our people need. I have to thank our executive governor, Kwara State, Malam Abdulrahman Abdulrazaq, For giving us opportunity to perform. Because he had a meeting with us immediately we finished the swearing. He said, as we are going to defend our local government, must go and perform well and must do a quality job. Not the one that we start before we finish, it will not be able to be using for the people again. And any project that we know that we cannot finish, we must not embark on that project. Which all the projects I'm doing in Ekiti local government, there's no one that I did that I'm not finishing. On maybe the only one that we have not finished, ongoing project that they are doing now. Koro, their councillor bring what they need, what they want to put inside. I must not do things outside the budget. Because the budget has not, we have not, they have not passed the budget, but they will put that kind of things inside the budget. You cannot be waiting for budget. You cannot store money in anywhere. We have to spend the money that we are collecting for people to know that we are assisting, and for people to know that what can we do? I have to call my counselor. All these things, we need all these things. Let's serve our people at the oath we made during the time we are swearing. I'm ready to serve my people. The road also, we try as much as possible. We do it, it's motorable, it's motorable. Now after that one, let us go to Osi also, Osi Ward 1. I did another borehole, Motorola borehole, which they are using it now. Osi Ward 2, another Motorola borehole. In Obo Ayegunle, Obo Ayegunle said they have two clinics in Obo Ayegunle, one for state, one for local government. Abdulrahman Abdulrazaq have renovated the state. But there's another one, PHC, which it belonged to local government. That one served Obo Ayegunle. Obo Ayegunle are using that one seriously. When I got to that place, in fact, I felt bad that this is where the people are using. Health is very, very important. Health is very, very important. I have to award that thing to contractor. We renovated that hospital and we cope that hospital. And that hospital we have taken it to another standard level. So I'm talking to you now.
Electrification of Obo Ayegunle town also came up, where a transformer was given to the people of that town.
For the past 2.5 years, I said 2.5 years, people are saying 3 to 4 years. There's no light. Two community, Etan and Obo Ayegunle, there's no light. That thing pained me seriously. How are they living? How they survive? I have to. Obo Ayegunle came that they have wrote several letters to local government, to state, to federal. But I discovered that it's something that local government can do it. And we awarded that light. As I'm talking to you now, I'm very, very happy that the light is already completed now. That Obo Ayegunle, they are enjoying the light, they are enjoying dividends of democracy.
Some of the ongoing projects in the Secretariat includes renovation and construction of a central drugstore at the Secretariat, where all the 10 wards in Ekiti local government area will be coming to take their drugs for people of the community.
In the office, in the local government, I see the local government, the whole of the local government, when we want to do security meeting or other thing, when you see our hall, our hall is not something that you can present in anywhere. There's no light in the local government. There's no water in the local government for the past almost 15 years to 20 years. No toilet. The staff have to go inside the bush. And the end of this issue of this kidnapping, can be inside the bush, and the end of this, they kidnap you. What do you want to say? The whole of what we have to call it, that is the problem for everybody. Even because of that, some of the staff, they are not coming to local government the way they're supposed to come. Because no light, no water. If you want to go to toilet, and end of not all of us that can use the push now. Some just carry their motor immediately, they want to just go home. And when they get home, they will not come back again the following day. But I decided that I have to make the staff also happy. I increase the tips they are giving to the casual. I increase immediately I came in. The hall, I have to demolish the old one they are using. I have to build reconstruction new one, which We have finished it now that you will see it. The only thing is just remain is just the furniture. And the furniture, we already awarded the furniture to the person that will supply the furniture. And I can say it, I can tell you, as I'm telling you now, by the grace of God, by the time we mark 1 years in office, the furniture will be there by the grace of God.
According to him, since the creation of the local government secretariat in Ekiti, there has been no supply of water for over 25 years. There has not been any supply of water to the secretariat.
You see, in the local government now, there's water, there's light. A staff now that will now say that you now come to the office. What is it? Because maybe I want to discuss with AD. In the local government, you can't charge your phone. The DPM cannot charge his phone. You cannot communicate. Maybe there's no light in your house. In the local government, there's no light. How do you want to communicate to your people that you need them? You are okay, I'm in Ilorin. Bring so materials to me in Ilorin. We need so information from Ilorin. We need some document in Ilorin. You will be calling them. You will not get them because of there's no light for them to charge their phone. But by now, I can assure you that every area in our local government now, there is light. After that one, there's another public toilet that if we have a ceremony, together with staff, you want to go to toilet, there is a toilet that you can use in local government. The vice office, the vice chairman office, when we came in, you see it, it is like where they are doing, what do I can call it? You see the way they put curtain inside the toilet of the executive vice chairman, you'll be surprised. I've turned into another thing, and I've put furniture in the vice chairman office, the secretary office, and the supervisor for works. That kind of, all the place is very, very good and useful for everybody. You see, health department now, we have started the health department for renovating the head of the health department, the HODs, the pharmacy, the supervisor for health. They are all this job now ongoing now by the grace of God. In the next 2 to 3 weeks, they will complete it. And end of this thing. Another thing I want to tell you that what we are proposed, we are still propose many things.
When I was here in 2018, there is no light in the secretariat. There is no water in the secretariat. Everywhere busy. Bushy, no laborer in the department, no driver, no casual worker to do anything. But immediately he resumed. I went to him and complained. Several complaints. He told me he will be taking it one after the other, of which he has been doing now. One, immediately when they resumed, they resumed with the councillors, the legislative arm. I told him there is no legislative arm, no house for them to do their legislative functions. The hall is just about a room times 3 of, I mean the size of the hall, just times 3 of a room. So he immediately told me to go and do something to convert one of our quarters at Isolo there, to convert it to legislative, of which that was his best, I mean the first project he did, and he has completed that one. After that, he said, what of light? And I said, I should go ahead and make some things to compare. Maybe we should take electricity or solar. Then when I submitted the two quotations, he told me we pick solar. We are using solar presently, and the solar carried the whole local government secretariat. So that one also has been done. Say what next? I say, Oga Okomi, the bore has been completed and we are using it presently. Toilet has been completed, we are using it presently. If you look at the hall there, you will know that work is going. So on behalf of my DPM, Alhaji Ayantola, and the entire staff of Ekiti Local Government, we appreciate Honorable Awelewa. He has been doing wonderfully well.
Ekiti Local Government Legislative Building was also renovated by this amiable chairman.
The Legislative Council, when we came in, there's no place where my councillor can sit to make law, to make any resolution. There's no place. You know, they are separate body.
They have to make law their legislative. That place is not far to this place. Maybe in the next 5 minutes we can get to their legislative council. We will consult that place and we renovate that place for them for the use, and they are using it, they are enjoying it. Now we furnish all their offices. By the grace of God, what we are planning, so I'm talking to you now, we are planning to fence this local government. We are planning to have befitting chairman's office by the grace of God. I'm still promising Ekiti people that I will turn this local government to another level during my own tenure.
Ajayi Juliana Bosede and Olarewaju Folake are casual workers in the secretariat at Ekiti Local Government Area. They also have this to say.
Kí alága wa tó dé, àti jẹ̀yà púpọ̀ lórí omi tó ṣe pé etí odò la máa wá kiri. Tójò bá ti lọ, a máa lọ sí Ìsọlọ̀. Ìgbà míì gan kànga tún máa gbẹ, a lọ máa bẹ̀bẹ̀ kiri ilé onílé kan fún wa lómi. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti ìgbà tí chairman wa ti dé, ó ti fún wa ní omi àti ń rí omi títí dé inú ọ́fíìsì. Tá a bá fẹ́ yàgbẹ́ gan, a máa yí igbó kiri ni. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tọ́lẹ́ẹ̀tì náà ti wà káàkiri. Tó ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀gá chairman wa wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀ gan fún wa.
Kó tó di pé alága wa dé, à ń dààmú púpọ̀ púpọ̀ pẹ̀lú omi. So tójò bá rọ̀, a máa ń lọ sí bíríìjì láti lọ pọnmi ní ojú odò. Bẹ́ẹ̀ tí ò bá ti sí òjò, a máa ń lọ sí ìgboro Ìsọlọ̀ láti lọ pọn omi. A máa ń wá omi káàkiri ni, a máa ń dààmú gan. Even though tó bá jẹ́ bí Monday yẹn, a máa ti wọ ọ́fíìsì ní bíi 7 to 7:30 láti máa wá omi káàkiri kó tó di pé àwọn ọ̀gá máa dé sà. Bẹ́ẹ̀ tìgbà tí alága wa dé, so a fi tó wọn létí. A sì dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Ọlọ́run darapọ̀ mọ́ wọn, pé ó bá wọn ṣe iṣẹ́ yìí. So Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ nípasẹ̀ wọn. A di olómi, wọ́n bá wa ṣe omi tí ò nídìí pé bóyá à ń dààmú káàkiri pé à ń ṣe wàhálà kankan láti pọn omi. So a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
The primary healthcare center at Obo Ayegunle Ward in Ekiti Local Government Area of Kwara State was renovated. The officer in charge, Mrs. Adebayo Felicia Bose, also said a lot of wonderful things about the local government chairman.
Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìjọba tó wà níta àti chairman wa, Honourable Awẹ́lẹ́wà, wípé wọ́n ṣe o pẹ̀lú bọ́n ṣe rántí ilé iṣẹ́ yìí lásìkò tiwọn. Mo sì ń gbà á ládùúrà wípé Ọlọ́run ó rántí tiwọn náà sí dáradára.
Electrification of Obo Ayegunle town also came up, where a transformer was given to the people of that town. Agbana John Ayobami, Ogunleye Opeyemi Benjamin, and Mrs. Agbana Moyin all have this to say.
Iná wa worst gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí àti bí 2019 láti rí iná last, tó dẹ̀ jẹ́ pé tí wọ́n bá tẹ̀ tó ń ṣe ń gbà ibi pé kí òjò rọ̀ kó pòwó lójú ọ̀nà, so àti ẹ̀ gbádùn iná rárá. Ìgbà tó wá di 2021 yẹn ti this time àti ẹ̀rí iná. So a dúpẹ́ lọ́wọ́ Honourable Awẹ́lẹ́wà, chairman local government. Àwọn ló gbégbèsè tán ràn wá lọ́wọ́ tán bá wa ṣe náà wá. Ẹnu ìgbà tẹ́tẹ́ ti bá wa ṣe tán sìn yìí, in fact for complete 3 days iná lè má lò rárá sìn yìí. So tí iná bá dẹ̀ lọ lélẹ̀, 10 minutes ó ti máa dé padà.
Lọ́wọ́ ọlọ́ọ̀bá pé Ọlọ́run pé ọba pé ó fún wa ní àyípadà rere through chairman Honourable Wálé Awẹ́lẹ́wà. Láti bí ọdún mélòó kan, Òbó suffer gidi lórí iná. Àwa tá a ti níná láti 1970, tá a ti ń gbádùn iná wá láti bí ọdún bíi 4 ó lé díẹ̀, ìlú dààmú, èní kí òpó wó, ọ̀la kí wáyà já, a suffer títí àti jẹun gan láti lọ nǹkan ní ẹ̀rọ ó dìtìrò tí ilẹ̀ bá ti gbogbo ìgboro wa, gbogbo àkàn dá àkàn wà darkness ni, kò sí kankan, kò sí enjoyment. But ẹnu bàtí Honourable Wálé Awẹ́lẹ́wà tó débẹ̀, tó jẹ́ ọmọlúàbí, tó gbé ìgbésẹ̀, gbogbo ìlú ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àtọkùnrin àti obìnrin à ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, a rí àyípadà rere.
And I have to give kudos to our Kabiyesi. The security meeting we are doing every month, it's always around 10 o'clock. Anytime we want to do is 10 o'clock. Their 10 is 10 o'clock. All the Kabiyesi and everybody that qualified to be a security in the security meeting, they will be inside the hall, sometimes waiting for me. Even I was surprised that their time is their time. So they are so they concerned, and they want the security of our people is just a priority for them.
And I have to be sincere to you that I don't have problem with any traditional council. And all of them know me, and immediately they call me now, I have to answer them because they are the leader of that community they represent. They are the one that will know what is affecting their people. Anything that happen, they have to call the Kabiyesi. Even before calling us, they have to call Kabiyesi, because it will happen in one community. My own is generally Ekiti local government, but individual Kabiyesi represent their own domain, and which they are doing very, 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 very fantastic job. Let's talk about the issue of Kabiyesi of Eruku. All those people that know Obole Eruku side, the kidnapping, they are always kidnapped from that place. But those Kabiyesi, they try as much as possible for their local vigilante. Even some of them, they recruit more vigilante in each community that working to go together with those people that local governments they are paying. And with that, we don't have problem with their Kabiyesi, and they are still supporting the government of the day. And I believe in them, and we are working together. But I, as executive chairman of the local government, I'm living in my own community, Epe Opin. Unless we have assignment in Ilorin, that is what will take me to Ilorin. I'm ready to serve my people. I promise to serve them, and I'm serving them, and I'm happy. And I believe all of them, they are happy for what we have done for just 1 year.
The story of Ekiti Local Government Area of Kwara State is no longer defined by its challenges, but by its immense potential. And as this administration looks ahead, one thing is clear. This new dawn is only the beginning. The best is yet to come.